Praise God. Kábíyèsí sà. Nílùú ìyá mi wọ́n ní pẹ́pẹ́ ló ń ṣarọ́. Mi wọ́n ti lé Ifẹ̀ wọ́n ṣe sọ yẹn. Gbogbo tó bá ti yẹ fún ìtìjú tó jọ mọ́ ìtìjú lórúkọ Jésù, níbi tó bá ti ń pètè ẹ̀, Yorùbá máa sọ Yorùbá eléyìí. Yorùbá ní ẹbọ apẹlẹbọ àṣàṣì apalásàsí. Níbi tó bá ti ń gbé kán tó gbé ọ̀run á dà lé wọn lórí. Tó bá gbé ó tó ga ọ̀run á wó lulẹ̀. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé lọ́kùnrin, ẹ ṣé lóbìnrin, kí gbogbo ọpẹ́ àti ìyìn kó jẹ́ ti Elédùmarè. Thank you very much.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Pastor Mike dáadáa. Àwọn nǹkan kan wà tí Pastor Mike sọ, bàbá kábíyèsí dẹ̀ ti sọ, ìfẹ́ ni. Àìgbọ́ àgbọ́yé ló máa ń jẹ́ ká rí àwọn nǹkan kan gẹ́gẹ́ bíi pé eléyìí ẹbọ ni, eléyìí kò tọ̀nà. Èèyàn kan so olóńdè mọ́ra, wọ́n yìnbọn lu ìbò wọlé. Ẹnìkan dẹ̀ gbé nǹkan kan wọ̀, wọ́n yìnbọn lu ìbò wọlé. Ẹni tó so lónìí mọ́ wá lólóògùn, ẹni tó gbé.